Ọlọ́run tó ṣẹ̀dá ayé, òun ló mọ̀ túmọ̀ ayé.
Èmi tó ní fẹ́ẹ̀lì jọ náà.
Ajá tó bá gbómi yọ dẹran ògún, àgbò tó kàn mí á dẹran mọ́lẹ̀ lónìí lẹ́ dẹran mọ́lẹ̀ mi mọ̀ wí báyìí.
Ọlọ́run tó ṣẹ̀dá mi, ó ní ohun tó fẹ́ fi mí ṣe, tó sì ń fi mí ṣe ohun tó wù lọ́wọ́lọ́wọ́.
Àwọn togun-togun. Àwọn togun-togun.
Embarrass òun.
Nǹkan ṣe é ni. What is your problem?
Ẹlẹ́ẹ̀kejì tí màá bí ẹ rè, mo ní ṣé o mọ̀ mí?
Mo ní mi ò mọ̀, ẹran ni mo mọ̀.
Èmi irúnmọlẹ̀ tí gbé ní omi tó ní wàìwàì, àgbo arapa àbí tó ró lẹ́nu.
Ti ṣiṣẹ́ láyé mi.
Ọ̀tá àbọ̀ kì í pẹja lálẹ́ odò, èèwọ̀ òrìṣà ẹnìkan kì í fi kóńdó palábàáhùn. Èní lọ gbọ́jọ́ kú lọ́wọ́ mi. Ẹ mọ iye tí mo ti pa ni. Mo ti pa dẹ́ndẹ́ ọ̀tá. Ẹ̀yin lẹ́kàn.
Iná ti gbé. Báwo mo travel báwo bí 2 hours ago èmi àti wọ́n ìjọ sọ̀rọ̀ náà.
Bàbá àwọn ọkùnrin.
Nǹkan tí ń ṣe mí gan, mo ti sán sára gan o.
Láti èní lọ, èmi lọmọ ọ̀dọ̀ yín.
Lọ́jọ́kọ́jọ́ tó o bá gbìyànjú láti sọ owó ẹ̀dá tí mo jẹ́ fún ẹnikẹ́ni.
Ta ló fẹ́ ṣí gate fún un?
Màá ṣe ìwọ àti àwọn mọ̀lẹ́bí ẹ bí ọṣẹ ṣe ń ṣojú.
Ó ṣe.
Gbogbo nǹkan ni mo ti fi explain fún ẹ. Ó ní reason tí lady fi wà nínú ilé láti pé wá help wa ní àsìkò. Ṣé kí n bọ́ṣọ́ mi sí òkè tó explain fún ẹ ní? Lady wá síbi ó ní purpose tó fi wà bí for crying out loud.